Mo kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé lóko lájò. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti gbé ń gbọ́ wa. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Kí la mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa lénìí? Mo mú fídíò kan wá. Ẹ jẹ́ á jọ wo fídíò náà. Bàbá wa Ọba Adéyẹyè Ẹniìtàn, kábíyèsí o, kábíyèsí o. Kọ́ba kọ́ba pẹ́ o. Mo mú fídíò kan wá. Ẹ jẹ́ á jọ wo fídíò náà tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn olórí láàfin. Bàbá wa, Elédùmarè á fún yín lágbára tẹ́ ò lè máa fi ṣọkọ lórí àwọn ìyàwó yín. Nítorí wípé tẹ́ a bá lágbára, òun náà la máa lè fi ṣe ọkọ lórí àwọn ìyàwó wa. Elédùmarè á bá wa fún yín lágbára. Kẹ́mi ọlá ogun o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ á jọ wo fídíò náà. Ẹ má gbàgbé o láti bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan-an.
Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run yàn mọ́ mi, àwọn olórí mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Èèyàn kan tó wà nínú wọn náà ni olórí Tèmítọ́pẹ́ tó wà níbí. Gbogbo wọn ló níṣẹ́ tó ń ṣe. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo wọn pátápátá. Ọlọ́run dìídì yàn wọ́n fún mi, mi ò lè dáṣẹ́ ìṣe. Ojú ti rókun, ó ti rọ́ṣà lórí ìtẹ́. Ìgbà kan lórí ìtẹ́ yìí, wọ́n ní kò sápọ̀nlé fọ́ba tí ò bá sólórí. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀ kọ́, mo ti wà lórí ìtẹ́ yìí tí ò sólórí kan láàfin. Nígbà tí ojú pọ́n gún, ṣùgbọ́n ọpẹ́ mo wá dúró yìí. Mo ti wà lórí láàfin rí tó jẹ́ pé gbogbo yín náà lẹ mọ̀ tó ń ṣe ségesège, ṣùgbọ́n ó yọ lọ́hùn. Mo kọ́kọ́ fẹ́ ti tolóyìnbó bọ̀ ni. Olóyìnbó, àwọn baba ńlá wa tó fi tu orí ìtẹ́, mo kọ́kọ́ ní kí n kọ́kọ́ ní kí n fi tòyìnbó wọ̀ ọ́. Ṣùgbọ́n ìgbà tí àsìkò láti jẹ́ kí gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́ kó ní ìrọwọ́rọsẹ̀, kí gbogbo ẹ̀ máa wá lọ. Àsìkò náà ló dé, àsìkò ìtura ní Ọlọ́run á yàn wọ́n lọ́lọ́kan òjọ̀kan. Oníwèé ni wọ́n o, ṣùgbọ́n wọ́n mú ìwé wọn wá fi sẹ́gbẹ̀ẹ́. Oríṣiríṣi ìwé wọn kà: PhD, MSc, DDD, DCC, AA, DUU, PDP, UU, SSS, DDD. Ah, ìwé pọ̀. Wọ́n ní kí ló dé? Àdẹ̀kálágbára, dókítọ̀, lọ́ọ̀yà, mẹkáníìkì, mánéjà, mẹ́rẹ́rẹ́, gbogbo ẹ̀ ni wọ́n kà tán. Ó ti tó. Kí ló dé? Ẹ̀fọ̀rọ̀ wé lẹ̀. Ọ̀rọ̀ àṣà àti ìṣẹ̀ṣe là ń ṣe. Ẹsẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ chief imam o. Ẹ̀ ń gbà tó tún ṣàdúrà lórí àwọn olórí, àwọn olórí, àwọn olórí, àwọn olórí, àwọn olórí. Mo bá bẹ̀rẹ̀ sí ká àwọn olórí èní, àwọn olórí èjì, àwọn olórí ẹ̀ta, àwọn olórí ẹ̀rin, àwọn olórí àrún, àwọn olórí ẹ̀fà, èje, ẹ̀wá. Chief imam, mélòó lára ní yín? Ẹ̀ẹ́dẹ̀ káyé 10. Ẹ bá pàtó fún chief imam, ẹ bá pàtó fún chief imam. Bí chief imam ṣe kà lọ báyìí, lórí tòun tó fẹ́ fojú ẹ̀gbẹ́ wò mí. Nígbà mo rẹ́rìn-ín, nígbà tó àwọn olórí, àwọn olórí, èmi rẹ́rìn-ín, òun lejú. Ló lejú kókókó. Nígbà tí chief imam sọ yìí, ṣáàbí ìtorí chief imam kó bá mi kà lọ́wọ́, pàtó fún chief imam lẹ́ẹ̀kan sí. Àfi sùúrù bá wa ṣọ́ bá wa. Àfi sùúrù bá wa ṣọ́ bá wa.
Àfi sùúrù bá wa ṣọ́ bá wa.
Ọba tó ní ìfẹ́ lọ́dọ̀.
Àfi sùúrù bá wa ṣọ́ bá wa.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún chief imam lẹ́ẹ̀kan sí. Lágbára Ọlọ́run, ẹnu yín ò ní kọ àdúrà.